Káàbọ̀ padà sórí ètò Miliki Express. Ẹ̀yin tèmi lé, mo lérò pé gbádùn ara yín. Nítorí lẹ́ẹ̀kan ẹ̀ gbàgbé, mo sọ fún yín, mo ní lórí ètò mi lẹ́nìí, mo ní àlejò méjì ló wà lórí program ẹ̀yọ̀ kan tí fẹ́ ṣe lẹ́nìí. Bẹ́ẹ̀ ni àlejò àkọ́kọ́ ti lọ, ìkejì ló wọlé dé báyìí. Àlejò mi kejì, eléré orí ìtàgé làwọn náà. Wọ́n ń ṣe fíìmù, wọ́n ń produce film, wọ́n ń act, wọ́n ń kọrin, wọ́n ń jó, kò sára tí wọ́n kì í, wọ́n market. Orúkọ àlejò mi lórí ètò Miliki Express kejì lẹ́nìí, Bọ́sẹ̀ Àròwòṣẹ̀gbẹ́ Àrẹ̀mú. Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Ẹ kúlé olóòtú.
Ẹ bá mi káwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, mo kí yín o. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dáàdì mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ṣé dáadáa ni mo bá yín o?
Nígbà tí máa ṣàyín tí máa kì í délédélé báyìí, mo sọ fáwọn ará ilé, mo ní ẹ̀ market, ẹ̀ ń produce, ẹ̀ ń jó, ẹ̀ ń kọrin, ẹ̀yin náà dẹ̀ mi rí, àbí gbogbo ẹ̀ lẹ́ ń ṣe?
Irọ́.
Èwo lẹ́ ń ṣe ń bẹ̀? Ẹ sọ fún mi.
Mi ń kọrin, mi ì dẹ̀ ń jó.
Kí wàá lẹ máa ń ṣe gangan gangan?
Mo ń produce, mo ń act.
Ẹ̀ ń piracy.
Ah, Ọlọ́run ní jẹ́. I reject it in Jesus' name. Àwọn èṣù gángan nìyẹn.
Ah,
Ah.
èṣù, ṣé àwọn náà tó mo rí pé ẹ̀yin náà producer ní, ṣé wọ́n ti pa yín lára ni àbí kí lẹ fi pè wọ́n léṣù?
Wọ́n ti pa mí lára. Torí ta bá wo Ìdúmọ̀tà, ta wo market, wọ́n ń pa wọ́n lára bí ọdẹ ní àwa producer lára.
Ẹ ó mà ṣe o.
Wọ́n affect wa gan.
Ìyẹn túmọ̀ sí pé owó tẹ́ fi ṣiṣẹ́ tẹ́ gbé sílẹ̀ yẹn kò jẹ́ kí marketer sanwó yín pé dáadáa fún yín padà, àbí kí ló fi affect ẹ̀? Bẹ́ẹ̀ lẹ́ ń produce, kí ló kọ́ tí marketer lọ́ọ́ ní lára? Ṣé ẹ kúkẹ́ yín náà ni?
Ẹ má sọ bẹ́ẹ̀. Nígbà tẹ́ bá produce, tẹ́tí wo pé ah, on the normal ground, tó bá jẹ́ tẹ́lẹ̀ ni, ó yẹ kó jẹ́ pé gain tẹ́ máa rí lórí ẹ̀, profit yín.
Bẹ́ẹ̀ níbi kẹra mọ́tò àbí kẹra lé.
Ààyè yẹn á dáa. Bọ̀ nísìnyí ó ti di pé ah, díẹ̀ tá a bá dín náà à manage ẹ̀.
Nínú tó ra kẹ̀kẹ́ márúwá àbí?
Torí a fi kẹ̀kẹ́ márúwá náà, torí Ìdúmọ̀tà ń pariwo, àwa náà ń pariwo. So àwọn olórí burúkú máa ṣàǹfààní piracy.
Àǹtí Bọ́sẹ̀, gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara tí kinní yìí ń pa lára, kí lẹ rò pé a lè ṣe sí i?
Máa.
Kí lẹ rò pé a lè sọ̀rọ̀ piracy tó wà ń ta yìí?
A máa bẹ àwọn ìjọba ni, torí tó bá bá wa dá sí, tó dá sí, tó mean business. Ẹ ṣáà máa rí tí Fáṣọlá bá ní òun ò fẹ́ ọ̀kadà, ẹni pẹ́ lè rí ọ̀kadà.
Ah, wọ́n sì wà o. Wọ́n pọ̀.
Ó wà ní àárín street, kò ń ṣe ní títì. Ṣe get? Tó bá mean business báyẹn, tó sọ tó dìídì mean àwọn piracy yẹn, wàláì, wọ́n á kúrò, wọ́n á fi wọ́n lẹ̀.
Èmi fi pọ́n piracy ń tan, wọ́n san tax. Ẹ̀yin producer ẹ̀dẹ̀ san tax àti marketer, bóyá ẹ̀ san tax. Àwọn marketer, àwọn piracy dẹ̀ ń san, wọ́n ń gbowó ìjọba, ìjọba gbowó wọn.
Ọlọ́run lọ̀rọ̀ yẹn yé o.
Ó yẹ Ọlọ́run.
Àwọn marketer ń sọ tax wọn, but piracy náà, Ọlọ́run lọ̀rọ̀ yé o. So a máa bẹ̀ wọ́n ni, torí tá a bá release lé ní báyìí, tó bá máa fi dìrọ̀lẹ́, màá rí èèyàn kan tó máa lóun raṣẹ́ mi ní piracy lórí DV àbí 4 and 1 àbí kí ló máa ń pè é?
Part one and 100 naira ló abẹ́ bí ìjànà pàjẹ́ òyà pa.
Kọ́lọ̀
Fíìmù mẹ́rin àwọn tó hit dáadáa, ₦100 ni. 1 and 2, ₦100 ni. Tó bá wù ilẹ̀ máa ṣà tẹ́lá mi ṣáà bí fíìmù bíi 20, ₦500 nìyẹn. Kí là ń bá ká? Ẹnìkan wà lọ kówó lé fíìmù fẹ́ 500 kan tí ò lọ.
Àwọn èèyàn tó dẹ̀ ń rà báyìí, èpè náà ló ń gbà sórí.
Èpè ní èpè yẹn pọ̀, àmọ́ mọ̀ bí ọjà wọn ni.
Àti wọ́n máa jà àwọn ọkọ̀ tí mo ní.
Àǹtí Bọ́sẹ̀, èpè yẹn ti èpè aláfọ̀ṣẹ. Àní nǹkan tó tún máa ń bà mí lẹ́rù nínú piracy yẹn, bóyá ẹ̀ ń wo piracy, àwọn tó ń wò mí ìbá wọn wò ó.
Èpè yẹn náà tún máa wà bẹ́ẹ̀.
Wọ́n tún máa yí fi èpè yẹn sínú piracy náà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Gbogbo wọn lọ́jà máa máa forí kò.
Kò wọ́n ọ̀ràn yìí ni. Wọ́n ọ̀ràn yìí ni.
Á tó yé wọn.
Ta ni Bọ́sẹ̀ Àròwòṣẹ̀gbẹ́ gan?
Bọ́sẹ̀ Àròwòṣẹ̀gbẹ́, ọmọ Ondo State ni Bọ́sẹ̀ Àròwòṣẹ̀gbẹ́ o. Second born ìyá mi ni mi ò kọ́ lọ́n fọ́run kẹ́yà mi àti bàbá mi náà.
Subhanallah. Ah, ọmọ òun kan ní yín.
No, bàbá mi ò kú o. Mo ní kọ́ lọ́n fọ́run kẹ́yà mi.
Èmi ti fẹ́ bú sẹ́kún nìyẹn ẹ láti bàbá yín náà.
Bàbá mi sì lọ́jọ́ gbọgbọrọ láti ó sì lọ́jọ́ gbọgbọrọ.
Ẹ jẹ́ ẹnu ojú jà, èmi ti fẹ́ máa sunkún nìyẹn, mi rọ́bọ orúkọ sójú.
Ẹ ní láti sunkún. Àti jẹ́ pé ńgbà tí mo wà ní oyún ni ìyá mi kú, sókè lẹ́fẹ̀ẹ́ sunkún.
Ọ̀ mà ṣe o. Obìnrin lẹ́bí?
Ah, obìnrin lọ́mọ mi.
Kí lẹ sọ?
Rokibat.
Yétúndé.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ Àrẹ̀mú. Yeye ti lọ, ìyá ti bá tiẹ̀ lọ.
Ìyá ló tún padà wá.
Irọ́, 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 ẹ má máa ṣe mistake yẹn. Ìyá kankan padà wá síbi kankan, ìyá ti bá tiwọn lọ, ọmọ wa yè tiẹ̀ ni.
Kò jọra wọn.
Ah, irọ́, irọ́.
Mo láì believe.
Kọ́lọ̀ fọ̀rùn kẹyà.
Mo láì believe yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá náà kẹ́mi ọlá ogun, kẹ́mi wọn ogun.
Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́hún.
Mo ń gbádùn yín lọ.
Actress ni mí, I'm also a producer.
At the same time, I'm a ticketing and reservation by profession.
Òyìnbó pọ̀. Ṣe rí ticketing and reservation tẹ̀sán, ẹ tún ní Yorùbá torí àwọn tó ń wà tí wọn tí ò yè.
Ticketing and reservation, mi rò pé ní Yorùbá. Àwọn tó máa ń ta tickets, international tickets. Àwọn tó máa ń ta international tickets.
Wọ́n dẹ̀ ń wá ibùgbé téèyàn máa dé sílùú òyìnbó sílẹ̀ fún yàn, ẹ sì ní kò ní ní Yorùbá.
Bẹ́ẹ̀ ni o. Ẹ̀rẹ́ mi ò mọ bí màá ṣe, mo rò pé bóyá kí n mú lẹ́yọ̀ kan ni. So mo need láti explain ni.
Ó ní lọ́wọ́ pé wá ṣeré abúlé náà máa sọ òyìnbó nínú aṣọ òfì.
Kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ fún wa ní Yorùbá yẹn sọ.
Nígbà tó òyìnbó ti pọ̀, tó òyìnbó ti pọ̀ ju Yorùbá lọ. Ìdíṣẹ́ tíátà tẹ wà yìí, mo mọ̀ pé Bọ́sẹ̀ Arówóṣẹgbẹ́ ti pẹ́ nídìí ẹ̀. Á ti tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà?
Tí bá máa kà, á ti máa over 17 years.
Yé! Kí ló dé?
Yes, àbí 2014 la wà yìí. Àbí? Yeah.
Wọ́n bí yín sínú ẹ̀ ni?
No, sorry to say, go over 17 years. 2001 to 2014. That should be 13 years.
13 years.
Yeah.
Ẹ ṣé wọ́n bí yín sínú ọ̀nà yẹn náà ṣe jìn díẹ̀, kí ló dé?
Ó tún jì báyẹn. Àwọn ọmọ kékeré ni mí nínú tíátà. Nígbà tẹ́ bá ń gbọ́ àwọn ìyá, àwọn ẹgbẹ́ mi kan míì gan tó máa ní 20 years. Kọ́lọ́hún ṣẹ́rí, it is not how far.
Wọ́n ṣe 30, wọ́n ṣe 40.
It is how well.
How well, yeah.
That is it. Kò ń ṣe how far, how well ni. Ẹni tó dé lánàá, ẹni tó dé lánàá, òun náà lè sọ nǹkan tóun ti rí. Ẹ̀rẹ́ lómi tó dé lánàá, tẹ̀tẹ̀ máa máa wo lókè báyìí. Ṣùgbọ́n ẹni tínú ẹ̀ bá mọ̀ sí, kó ṣàdúrà pé kó má jábọ́, kóun náà lè dókè.
Olórí ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo kọ́lọ̀ ń gbogbo wa dókè ibi tá a fẹ́ dé kọ́lọ̀ ń gbé.
Àmín Jésù, àmín Jésù.
Táwa ló kọ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ Arówóṣẹgbẹ́, Arẹ́gbẹ́ṣọlá lábẹ́òkúta, gbogbo ara mo fi ń kí ìyá mi. Ta ló wá kọ́ Bọ́sẹ̀ Arówóṣẹgbẹ́ ní iṣẹ́ tíátà yìí? Ta ni ọ̀gá yín tó tẹ̀ náwó sí ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́ yìí ni? Tẹlifógún ẹ̀gbá ọ̀gá mi ni.
Mo ní ọ̀gá kan gbà tí mo ṣe wọlé ńgbà yẹn, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́. Mo máa ń pè ní Sista Níní Ọlá. Òun lọ̀gá mi. Jẹ́ pé mo máa lọ sí ọ̀dọ̀ wọn, mo máa kọ́ṣẹ́, mo máa rí bó ṣe ń ṣe, mo máa practice. But gbà tó yá, kò ju bóyá bíi 2-3 years, wọ́n kú. So from there, mo ṣáà ń try láti pick up.
Kákọ̀sì wo ni àǹtí Níní Ọlá yẹn wà?
Abúlé Ẹ̀gbá side yẹn ni.
Àwọn bíi mẹ́rin nǹkan kan lọ́hùn.